A ti wà lórí Facebook padà. Bá a ṣe ń darapọ̀ mọ́ wa lórí Facebook, ẹ máa bá wa tẹ love, ẹ máa bá wa tẹ like. Bá a ṣe ń darapọ̀ mọ́ wa lórí Facebook, ẹ máa tẹ love, ẹ máa tẹ like. Ẹ ní bínú ni, ojú òpó ni ó lọ tẹ́lẹ̀, ojú òpó ló lọ tẹ́lẹ̀. Ẹ má bínú sí wa, kì í ṣe ẹ̀bi wa, ojú òpó ló lọ. Ojú òpó ló lọ tẹ́lẹ̀. A ti wọlé padà. Ẹ máa bá wa tẹ love, ẹ máa tẹ like, ẹ dẹ̀ máa bá wa share ètò yìí bẹ́ẹ̀ ṣe ń wọlé padà, bẹ́ẹ̀ ṣe ń wọlé padà. Ẹ ṣé, àwọn yẹn tí ń darapọ̀ mọ́ wa. Ẹ máa bá wa share, ẹ share ní lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n, ẹ share ní lẹ́yọlẹ́yọ. Ẹ máa jù káàkiri àgbáyé, ẹ jù káàkiri àgbáyé, ẹ jù sọ́mọdé, ẹ jù ságbà, ẹ jù sáwọn olólùfẹ́ yín. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé a ti padà sí orí agbágbé. Ó lọ lórí Facebook àmọ́ kò lọ lórí TikTok. Àwọn tó sì wà lórí TikTok wọ́n sì ń darapọ̀ mọ́ wa lọ. Àwọn tó wà lórí TikTok wọ́n sì ń darapọ̀ mọ́ wa lọ. Ẹ má bínú o, ẹ má bínú. Lójú ọ̀pọ̀ sí nínú. Láti bú òrìṣà, láti gbé òrìṣà ṣépè, tó wá mú Ta lọ́lọ́ náà jáde, tó ń bú ànábì, tó dẹ̀ ń bú Ọlọ́run ọba, ànábì àwa ẹlẹ́sìn Islam, tó dẹ̀ ń bú Ọlọ́run ọba, ọba Allah. Ẹ rí i pé Allah ló ń pè torí ó gbà yí pé Ọlọ́run lọ́lọ́run jẹ́, Elédùmarè ni Ọlọ́run jẹ́. Láti dá padà fún Olúwo pé tó bá bú òrìṣà tiwa, Ta lọ́lọ́run náà rí ànábì gẹ́gẹ́ bí òrìṣà wa mùsùlùmí, ó sì rí Allah gẹ́gẹ́ bí Ọlọ́run wa. Pé so ọba tí ló bú Allah àtọ́ bú òrìṣà, òun náà bú Allah yín. Lójú àwa tá a wá jẹ́ mùsùlùmí, a wá rí i pé Ta lọ́lọ́run ṣe tí ò dáa. Irú rádaràda wo nu? Ta lọ́lọ́run ò tí ì ṣe tí ò dáa. Olúwo ni ẹ bá wí. Olúwo ló bú ànábì, Olúwo ló ṣépè fànábì, Olúwo ló bú Ọlọ́run. Látara àìnímọ̀ nípa ẹ̀sìn Islam Olúwo tólúwo fi sọ̀rọ̀. Tọ̀rọ̀ Kùránì kìlọ̀ fún wa pé ẹ má bú òrìṣà wọn àti gbogbo tí wọ́n bá ń pè lẹ́yìn Ọlọ́run, ẹ má bú, tó tẹ bá bú wọn ó bú Ọlọ́run tí yín náà padà. Ìyẹn ká fẹ́ dá wà ṣíṣe pé a fẹ́ polongo Islam, kò dìgbà tá a bá tó ba ẹ̀sìn kan jẹ́ àbí òrìṣà jẹ́ àbábá tó takora wa. Àwa láàfin làákàyè pèpè yìí kímọ̀ lọ́lọ́run ní ká fi pèpè. Ọlọ́run ní ń bẹ lára ànábì Muhammad sallam àpèjúwe dáadáa, usiwatun hasanatun. Kì í wá ṣe pé bí dáa fẹ́ni tó bá fẹ́ pàdé Ọlọ́run ọba ni o. Ọlọ́run náà fi klọ́ọ̀sì sí o. Kì í ṣe mo fẹ́ràn Ọlọ́run, mo fẹ́ràn ànábì, a mùsùlùmí mi lórí ahọ́n tó gbé kọ̀rọ̀ rẹ burú jáì. Ọ̀pọ̀lọpọ̀ wọn kọ̀rọ̀ wọn burú jáì ju ẹ. Ọ̀tọ̀ ni tẹ́ ń wò ń ta, ọ̀tọ̀ ni tẹ́ ń ṣe lábẹ́nú. Gbogbo nǹkan tí Islam kọ̀, tí ànábì kọ̀, tí Ọlọ́run kọ̀, gbogbo ẹ̀ ni wọ́n ń gbé ṣe nínú ilé. Wọ́n wàá dé ta, wọ́n mọ̀ ṣe bíi tòótọ́. Olúwo kọ́ ni ọba àkọ́kọ́ tí ó jẹ́ mùsùlùmí níwò, òun kọ́ lọ́ba àkọ́kọ́ tí ó jẹ́ mùsùlùmí nílẹ̀ Yorùbá. Mo mọ àwọn ọba tó ṣe pé ẹlẹ́hàá níyàwó wọn. Mo mọ àwọn ọba tó pé áfíìsùlì Quran ni wọ́n. Mo mọ àwọn ọba tó ṣe pé 99 names of Allah ó ń bẹ lórí wọn. Síbẹ̀ náà ńkọ́, wọn ò torí ẹ̀ tako ẹ̀sìn, wọ́n ń ṣe dáwà àwọn lábẹ́nú ni, táwọn èèyàn sì ń gba Ìsìláàmù nírọ̀wọ́rọsẹ̀. Níjó Olúwo tí ń ṣe ọyá ẹni kólúwo dákọ ẹnìkan tó ti gba Ìsìláàmù lọ́wọ́ rẹ̀, kólúwo dákọ ẹnìkan tó ti gba Ìsìláàmù. So kájọ a lè sọ ipò tí mo wà, oyè tí mo jẹ, ó lè jẹ́ ń sọ. Ẹ̀já bá kábíyèsí Olúwo sọ̀rọ̀, ṣùgbọ́n Olúwo ti dàgbà débi pé atóbi mọ́sẹ̀ bá wí, adàgbà mọ́sẹ̀ gbà mọ̀ràn. Oní agẹmọ́ kúsárò, ọ̀la agẹmọ́ kúsárò, bójú ọ̀bá ti aláàrò, bójú ọ̀bá ti agẹmọ́, ó yẹ kójú tẹ́ńtọ́ ní àrò. Bójú ọ̀bá ti Olúwo, àwa tá a jọ mọ Yorùbá, àwa tá a jọ mọ Ìwó ńkọ́? Ẹ wo ọ̀rọ̀ títa lọ́lọ́run sọ. Olúwo ló fà á. Kéèyàn lọ kóòtù ẹ̀ lọ́nà 10, Ta lọ́lọ́run ó wí nìyí.
Ò ń gbé òrìṣà ṣépè. Kí wàá ní òrìṣà? Èmi Lájí Àbáàsì, òrìṣà ni mí, òòṣà ìtàn ni mí, òòṣà òòṣà ni mí. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ òòṣà ni, Olúwo fúnra rẹ̀ òòṣà ni. Kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Orí orí rèmí, àwọn ará òkè wọ Ìlọrin wọlé Ìgbómìnà, erí làwọn ó pè erí erí. Ẹ rí i pé rèmí náà ni, erí làwọn ó pè erí, rèmí náà ni. Orí èyí tá a gbé sórí iná ni à ń pè ní agbárí rè, agbárí iná là ń pè ní orí. Inú ẹ̀ lẹ́nu wà, imú wà, ojú wà, etí wà, gbogbo ẹ̀, àgbọ̀n wà, ètè wà, gbogbo tó wù kó rí láti òkè ọrùn dó àwùjẹ, à ń pè ní agbárí orí nù. Nínú orí tó sopọ̀ mọ́ ó pọ̀ tá a sì fẹ́ lò tí ó sì ṣiṣẹ́ fún gbogbo ara. Ìjọ mo ti ń sọ̀rọ̀, ọ̀rọ̀ mi náà lẹ́ẹ̀mọ́ gbọ́, iṣẹ́ tí ń ṣe lẹ́ẹ̀mọ́ gbọ́, ẹ lè mọ ibi tọ́rọ̀ wà lára àṣẹ tọlọ́run ni. Orí gangan tí Yorùbá wá ń pè ní orí ìní God, ilẹ̀ òyìnbó ń pè ní God, ìní Mùsùlùmí ń pè ní Allah, là ń pè ní Rọ́bù, Olúwa, àṣẹ̀dá, Elédùmarè. Orí ni Yorùbá ń pè. Ẹni tó dá mi tó dáwọ nílẹ̀ Yorùbá tá a gbà yí pé òun lálágbára lórí gbogbo nǹkan ló dáyé dọ̀run, orí ni Yorùbá ń pè tá a ń pè ní erí. Ẹni Yorùbá sọ pé orí làbá bọ, àbá fi òrìṣà sílẹ̀. Yorùbá fi sọ bẹ́ẹ̀ pé àwọn òrìṣà tẹ́ ń bọ òun ti jẹ́ gbàgbé yí pé orí tó dá wọn, torí wọ́n gbà pé òrìṣà làwọn ò fi ṣe àtẹ̀gùn dé ọ̀dọ̀ orí. Àwọn tí orí wá ṣàdá, àwọn ẹ̀sà nínú ẹ bá ń béèrè lọ́wọ́ Olúwo, Olúwo òkè, àwọn àáfàá yẹn lásọ, ẹ bá ń béèrè lọ́wọ́ àwọn àáfàá wa pé kí làwọn bàbá wa tú ànábì, àwọn ànábì sí, àǹbìyá àwọn ànábì, kí ni wọ́n tú wọn sí? Ẹni ẹ̀sà ìtí ẹ̀ tú wọn sínú. Àwọn bàbá ò fẹ́ lo òrìṣà fún wọn, wọn ò fẹ́ lo òrìṣà fún àwọn ànábì Ọlọ́run. Wọ́n wá pè ní àwọn ẹni ẹ̀sà, ẹni ẹ̀sà, ẹni ẹ̀sà. Àwa náà ti mọ tẹ́ ń pè ní ẹ̀sà, nǹkan tá a yọ sọ́tọ̀, ẹ̀jẹ̀ àṣà àwọn ilé, àṣà àwọn ilé sọ́tọ̀, àwọn ẹ̀sà rèé, àwọn ẹ̀sà èèyàn, àwọn ní fi wá tú àwọn ànábì táwọn bàbá wá tú nínú Yorùbá tó bá àwọn ẹni ẹ̀sà ni wọ́n tú àwọn ànábì sí. Àwọn ẹni ẹ̀sà ẹ̀sà náà wá ní orí sàdá. Àwọn orí sàdá náà ni ẹ̀sà náà ni àwọn òrìṣà. Torí ẹ̀sà tí wọ́n ń lò fáwọn ànábì Ọlọ́run pé àwọn ànábì Ọlọ́run orí náà ni ó rán wọn o. Ní ìgbà tí Islam délẹ̀ Yorùbá, for the good 800 years, àwọn bàbá wa nílẹ̀ Yorùbá sì ń pe Ọlọ́run ní orí. Ìjọ ìlà bẹ̀rẹ̀ sí ní lo Ọlọ́run. Ọlọ́run èdè tá a ṣẹ̀ṣẹ̀ wá ìfẹ́ tì ní ta ló mú wá? Bishop Ajayi Crowther. Àwa mùsùlùmí náà wá change R àfi H C E. Nígbà tí Bishop Ajayi Crowther dé, ẹni tó ń fẹ́ kí gbogbo ayé ó gbà páwọn sọ̀rọ̀ rẹ̀ ìní ọba tó ní ọ̀run tó ní ayé ni wọ́n á ní pé ló fi wá pè ní ṣé àti láwọn ọlọ́run láyé rẹpẹtẹ. Aráláàfin ọba ni láyé, Àwùjalẹ̀ ọba ni láyé, Ọ̀ràngún Iléèlá ọba ni láyé, Ìwé Adó ọba ni láyé, Déjì Àkúrẹ́ ọba ni láyé, bàbá mi Àkárìgbò lẹ́rẹ́mọ ọba ni láyé, Aláké ọba ni láyé, tó fi wá lọ bẹ́ẹ̀ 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 tó fi wá dé ọ̀dọ̀ bàbá mi Ọ̀nìrìsà ọba ni láyé. Ṣùgbọ́n ọba táwa fẹ́ sọ̀rọ̀ ẹ̀ fún yín o, ẹnìkan wá ń bẹ tó ṣe pé òun lolú ọ̀run, òun ni olú. Gbogbo àwọn ọba wọ̀nyí olú ni wọ́n jẹ́ láyé. Abẹ́ àbúrẹ́là wọn, agbòòrùn wọn ní gbogbo ìlú wà.
Àwọn ń jẹ́ olú ayé, ṣùgbọ́n èyí tí mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀ fún yín, olú ọ̀run ìní, olú ọ̀run, olú ọ̀run ló wá di Ọlọ́run. Bishop Ajayi Crowther gbé wá bẹ̀. Nígbà táwa tú Kùránì sí Yorùbá, ó ní Kùránì mi ní Yorùbá, ní Bíbélì mi ní, Bíbélì mímọ́ mi ní, Bíbélì mi ní Yorùbá ní. Nígbà wọn fẹ́ tú Kùránì sí Yorùbá, ti Arábíkì mi ní bó ṣe wà nù stúdíò ní. Nígbà táwa tú sí Yorùbá, àwọn àáfàá wa jókòó, ìròrí pọ̀. Ẹni tí wọ́n fi ṣe kí nígbà bàbá wa Mobọ́lájí Akéwkéwé ń bẹ́ńbẹ́, àwọn àáfàá tí wọ́n ṣiṣẹ́ ìkànnì lórí tútù Kùránì, gbogbo ẹ̀ wọ́n kọ sí ń bẹ́ńbẹ́. Torí mi máa ní ńlá yẹn jẹ́ ń tiẹ̀ wá ní ńlá tó ṣe pé mo máa ń gbà lọ́wọ́ bàbá mi gbà yẹn, torí wọ́n máa akáàkiri gbogbo àwọn mọ́sálásí jímọ̀ ni. Gbogbo ọ̀rọ̀ àkọ́sọ lórí àlùkùránì yẹn, gbogbo ẹ̀ ní bẹ́ńbẹ́, gbogbo bí wọ́n ṣe tẹ̀, kí ló fa títẹ̀ rẹ̀ sí Yorùbá, gbogbo ẹ̀ wọ́n sọ. Ẹni pé ńgbà tí Dr. Aláró tọrọ pọ̀ rẹpẹtẹ ńgbà náà, mo jáde, mo ṣàlàyé lórí ẹ̀ pé ẹ wá o, gbogbo kinní yìí ní gbogbo ẹ̀ ní tọ̀rọ̀ pọ̀lọpọ̀ a kàn ń wo ni àní kàńtọ́ yẹ káka ń bẹ̀, gbogbo ẹ̀ wọ́n kọ sí i. Nígbà tí wọ́n wá fẹ́ tú Kùránì sí Yorùbá, ọ̀dà o, orúkọ wo la fẹ́ lò fún Allah ní Yorùbá? Ẹ rí i pé wọ́n ń lo Olúwa. Olúwa ń bẹnu àlùkùránì. Ibi tó bá ti gbé rọ́bì, wọ́n gbà pé yẹn olúwa mi. Olú náà sì làwọn ọba, ṣùgbọ́n wọ́n gbà yí pé olú yìí o, olú títa àwọn ọba, olúwa náà ni wọ́n ń lò ó. Torí tẹ́ bá ní pé Olúbàdàn, olúwa Ìbàdàn, Olúwo, olúwa Ìwó, wọ́n ń lò ó fún Ọlọ́run. Ṣùgbọ́n ó kọ́ wo láwàá lò tí Bishop Ajayi Crowther ti ń gbalẹ̀ Ọlọ́run, olú ọ̀run làwọn bàbá wa ò pé ẹjá wa náà dọ́gbọ́n sí i. Kì í sọ̀run nìkan lónìí, àtọ̀run àtayé àti tí ń bẹ lágbede méjì rẹ̀, bí Kùránì ṣe sọ. Làwọn wá ní Ọlọ́run òun ló ní gbogbo ohun, kì í sọ̀run nìkan, àtayé àti gbogbo ohun. Ẹ̀yin ọba ayé náà, Ọlọ́run ló ní yín. Làwọn wá fi HC, wọ́n yọ arúkúò, wọ́n fi HC. Tẹ́ bá lọ wọnú àlùkùránì, tẹ́ bá tẹ̀mí bá fẹ́ kọ Ọlọ́run òun lèmi ọkọ, H lèmi máa ń lò gẹ́gẹ́ bí Muslim. Tí Kírísítẹ́nì ọba kọ, Ọlọ́run lò wọ́n lò gẹ́gẹ́ bí Kírísítẹ́nì. Ìtí ń bẹnu àlùkùránì, ìtí ń bẹnu Bíbélì nù, bó ṣe rí nù. Torí ìtẹ́ fi tọ́ èmi iná ni pé Ọlọ́run gẹ́gẹ́ bí Muslim, Kírísítẹ́nì yóò lo Ọlọ́run gẹ́gẹ́ bí Kírísítẹ́nì. Iná ni ẹ bá wo àdúà àti àdúrà, èdè Lárúbáwá ni àdúà. Mùsùlùmí ọkọ àdúà kò ní ní r u a ní ó parí ẹ̀, ṣùgbọ́n ti Kírísítẹ́nì ra ní àdúrà, àdúrà làwọn ó pè. Ṣùgbọ́n nínú èdè Yorùbá, ìre, ìwúre, ìsúre làwọn ń pè, làwọn ó pè nínú èdè tiwa. Léyìí tó ń túmọ̀ sí wípé Bishop Ajayi Crowther ilé òun wá gbé lọ́sọ̀ orí ló sọ di Ọlọ́run. Tí ò bá bá ní orí mi o, dákun gbé mi lékè, orí mi ṣàánú mi, kìí ṣe ẹ́ẹ̀dì mi ni Yorùbá ń wí o, Ọlọ́run Yorùbá ń rí fáàsì o nínú èdè. Ìlọ́fà orí làbá bọ àbá fi òòṣà sílẹ̀. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ wa tá a mọ Yorùbá, tá a dẹ̀ mọ ibi tọ́rọ̀ sí àwọ̀rọ̀ yìí pé orí ẹ̀dì ni Yorùbá ń wí, orí ẹ̀dì bíi bọ́ o. Ìlọ́wọ́ afa àwọn tọ́lọ́ wá dá sílé ayé tó já àwọn ẹ̀sà ńlọ́wọ́ di orí sàdá, irú wọn lọ̀rúnmìlà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn míì wá ń bẹ tí wọ́n ṣe orí sàdá nígbà náà, táwa wá ń gbé wọn sí tó gbé lẹ́yìn lẹ́yìn làwọn dé, àwa wá ń wò páwọn náà súnmọ́ wọn lẹ́yìn làwọn Ṣàngó, Ògún, gbogbo wọn dé. Àwọn Ọ̀rúnmìlà, àwọn tó ti lọ ti lọ ti pẹ́, ọ̀rọ̀ ń bọ̀ tí wàá wo ti gbòǹgbò tí gbòǹgbò inú.
Àwọn bàbá wa gbàgbé àwọn tá a pè ní òrìṣà yìí, àwọn tó ṣe pé Ọlọ́run ọba ló rán wọn, àwọn ló dá wọn, wọ́n dà gẹ́gẹ́ bí ànábì. Báwọn ilẹ̀ lábáwá náà ṣe gbà, báwọn bàálí Ìsírẹ́là náà ṣe gbà àwọn ànábì wọn, torí àwọn bàálí Ìsírẹ́là wọn láwọn ànábì tó pọ̀ ju tẹnikẹ́ni lọ. Ṣùgbọ́n Kùránì ní kò sí orílẹ̀ kan tá àrùn òjíṣẹ́ sí, tá a bá sì wá rán wọn pẹ̀lú èdè táwọn èèyàn wọn gbọ́. Ilà àwọn mímọ̀ fi wá jókòó ti ọ̀rọ̀ Ọ̀rúnmìlà títí títí wọ́n gbàgbá nínú àwọn ànábì Ọlọ́run. Bá a ṣe wí nìsín ló ti bí mùsùlùmí míì mọ́ wàá kọlu tó ẹ̀kọ́ pé gbogbo àbá bẹ̀rẹ̀ sí ní wàá bọ̀ ọ̀fọ̀ wa. Òrìṣà dá àwọn baba ńlá tiwa nu. Ṣùgbọ́n nítorí wípé ọjọ́ pẹ́, àkọọ́lẹ̀ parẹ́, àfi bẹ́ẹ̀ nímọ̀ púpọ̀ mọ́ nípa wọn, ọjà aṣọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nù nípa wọn. Àmọ́ ìyẹn ò wá sọ wípé ká wá máa fẹnu àbùkù kàn wọ́n. Gbogbo àwa tá à ń bẹ láyé lónìí, ẹ̀jẹ̀ àwọn òrìṣà yìí náà ni wá. Irú èmi ní ìsìn, ọmọ Ọ̀rànfẹ̀ onílé iná ni mí. Ìwọ lè jẹ́ ọmọ Ṣàngó, ìwọ lè jẹ́ ọmọ Èṣù, ìwọ lè jẹ́ ọmọ Ọya, ìwọ lè jẹ́ ọmọ Ọ̀ṣun. Oríṣiríṣi àwọn bàbá ìyá bàbá ìyá bàbá ìyá wa Ògún ni tí wọ́n ti lọ náà tá a wá sọ di òrìṣà, yàtọ̀ sí àwọn àgbà àkọ́kọ́ tó ṣe pé orí gangan ló sà wọ́n dá pé àwọn èèkàn. Òrìṣà kìí ṣe orúkọ burúkú. Am Laji Abbas, mùsùlùmí ni mí, òòṣà ni mí, òòṣà ìtàn ni mí. Kèédè wọ́pọ̀ èèkàn báwọn èé wọ́pọ̀. Níjọ́ Awólọ́wọ̀ ti lọ sáà ti rírú Awólọ́wọ̀. Làgàtà ní ìsìn, ẹ wo tí Làgàtà fi wá ṣe. Gbogbo wa náà lágbà ẹyẹ ìyá alábòsí ni ó ti fẹ́ fojú mi hàn mọ̀ bótá lórí Facebook. Gbogbo wa náà lágbà la sì pariwo ọmọ wa ni, ọmọ wa ni. Bẹ́ẹ̀ sì ni dọ́là ní ń bà á jẹ́ títí Nàìjíríà fi ń bà á jẹ́. IMF àti World Bank, àwọn ni Tinubu ń jó. Ṣé ẹ rí mọ̀ pé ńgbà kan Tinubu lọ sí France tí wọ́n fi nǹkan kan bọ́ lọ́wọ́, tí wọ́n fún ẹnìkan ní nǹkan sí èsè pé ní tí wọ́n fi bọ́ lọ́wọ́ gbà náà, tá a bá ti fún ọ lẹ́rọ̀ rẹ̀, tó bá tó bẹ́ẹ̀ níta bá ní o ṣe mọ́ ṣe àní fún ọ lẹ́rọ̀ rẹ̀ lóṣù kan. Ṣé kò yẹ kíkú Yar'Adua kọ́ wa lẹ́kọ̀ọ́? Nǹkan kan bẹ́ẹ̀ ń di ọ̀rọ̀ Tinubu tèmi mọ̀ kò yẹ kó máa wà báyìí. Bẹ́ẹ̀ tó sàfẹ́ dá déédéé káyànga ló olùsàwòrò dẹ fún un, torí gbogbo alámọ̀ kò sí nǹkan kan ó ń bàjẹ́ sí ni. Kò dẹ̀ sí nǹkan tí ń kó bá wa. Náírà ń bàjẹ́ sí Tinubu bá náírà ní náírà jẹ́ nísìnyí, náírà ń bàjẹ́ ni. Ẹ jẹ́ kí náírà padà, ẹ jẹ́ kí náírà kó tiẹ̀ padà sí ₦100, kí $1 to ₦100 lásán, ẹ rí bí gbogbo aró ṣe tù wá. Ṣùgbọ́n bá a ṣe ń bá a lọ, kọ́dún yóò tó parí, $1 yóò di ₦2,000. Ìbá sọ fún alọ́dún lọ́lọ́ tẹ́lẹ̀ náà. Ṣùgbọ́n làgàtà wa, ó olùsàwòrò dẹ fún ọ, ó olùsàwòrò dẹ fún ọ, torí ìnira yìí pọ̀. President wa tó wá wà ní China, ara ń ni wá, ó tó ń sọ̀rọ̀ pé yóò ní wá o, àwọn ọmọ tí yín sì ń gbádùn, ẹ̀ ń jẹ́ ń jẹ ọ̀fẹ́, Ọlọ́run ti kẹ́ yín. Kódà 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 yín ṣe báyìí kéèyàn bá àánú Ọlọ́run pàdé. Tẹ́ ẹ bá ti ẹ̀ gbà pé ẹ̀ gbà pọ́lọ́ ń bẹ, ẹ̀ gbà pọ́jọ́ ọkú ń bẹ, ẹ̀ gbà pọ́jọ́ ọ̀kan ń bẹ, ẹ ṣàánú wa, ẹ yẹ kẹ́ ẹ ṣàárò kankan mọ́ wa lára. Kí ló dé? Ìnira yìí pọ̀. Ẹ wòye tá à ń repo báyìí. Dangote ṣe epo, epo Dangote, ẹ wò bó ṣe mọ́ lóló, tọkọ̀ ọwọ́ ọmọ dáa, tí gbogbo nǹkan ọmọ dáa. Ẹ wá wo NNPC, ẹ wo gbogbo ẹ̀ wúrà dáradá báyìí. Mo sì ń bọ̀ ń bí eyín tí ìráyè, mò ń bọ̀ ń bí eyín. Òrìṣà ó kọ ni a sì wá fi tì sára àwọn baba ńlá wa. Nínú àwọn òrìṣà, èmi máa sọ fún èmi pé sọ́nà mẹ́ta. Àwọn kan gbà ní bàbá àkọ́kọ́, àwọn kan gbà ní òòṣà ẹ̀ẹ̀kejì, àwọn kan gbà ní ọba ẹ̀ẹ̀kẹta. Èmi gbà ní gbígbà lórìṣà tí mo òrìṣà tá a sọ ni pé wọ́n gbà pé àwọn ọmọ bọ wọn, àwọn ọmọ tepo fún wọn, àwọn ọmọ fún wọn ní nǹkan títí láé. Èmi gbà wọ́n gẹ́gẹ́ bí òrìṣà wípé baba ńlá wa lọ́lọ́run ló ṣàwọn dá. Ẹ̀ẹ̀kejì, Èmi ò gbà wọ́n gẹ́gẹ́ bíi pé mo wá ń ta epo lé wọn lórí, ṣùgbọ́n òòṣà ni wọ́n, wọn ò kúrò lóòṣà lọ́dọ̀ mi. Ìjọ tí ààrẹ Lájí Abbas ti di òòṣà tán, tí epo lẹwà rí àbí ẹ̀kọ́ lẹwà rí tí wọ́n wá gbénu àpáàdì tí wọ́n gbé fájú ilé mi? Mo gbà wọ́n gẹ́gẹ́ bí bàbá, mo sì gbà wọ́n gẹ́gẹ́ bí ọba. Ṣerú àwọn báà náà tó jẹ́ bàbá fún wa, tó jọba fún wa, ni Olúwo wa ń sọ wípé ayé ọ̀sà àtàkúnlẹ̀ bọ́ bàjẹ́. Títa lọ́lọ́run náà fi wá jáde sí Olúwo, tí wá ń gbá Olúwo ní gbólóhùn, tí wá ń ṣépè fún ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àti Allah, Ọlọ́run ọba tó dé mi àti ẹ̀. Ṣùgbọ́n torí wípé bàbá láàṣẹ nǹkan míì tó yàtọ̀ sí dáhùn bàbá wa ti ṣe, ìṣekúṣe tá a mọ̀ sí náà lélẹ́ tá a rí tólúwo ń ṣe tí wọ́n ń dá wàhálà lẹ̀. Olúwo ò sí nínú rọ́bítà, kò sí nínú àwọn àáfàá ilẹ̀ Yorùbá. Ṣẹ́ra àwọn àáfàá tó yàtọ̀ sáàfáà tó bá di ibi pé wọ́n fẹ́ gbogbo ìlànà tá à ń lò nílẹ̀ Ọlọ́run káwọn bàbá yìí yóò ti ṣe wàhálà, àwọn rọ́bítà ilẹ̀ Yorùbá, àwọn àáfàá ìlú kọ̀ọ̀kan kí wọ́n ti ṣe wàhálà. Tẹ́ bá wo ìlú Ìbàdàn, bí wọ́n ṣe ń jẹ ìmáàmù nìbàdàn, ó yàtọ̀ sí bọ́pọ̀lọpọ̀ ilẹ̀ Yorùbá yòókù ṣe ń jẹ́ pé ìdílé kan ni, ìdílé kan ni. Ìgbà gbogbo àwọn tó jẹ́ àáfàá wọn kóra wọn jọ. Nígbà gbogbo àwọn tó jẹ́ àáfàá yìí kóra wọn jọ, àwọn ni wọ́n mọ bí wọ́n ṣe dàgbà sí, bí wọ́n ṣe ń rotate ẹ̀ láàrin ara wọn. Wọn á tún máa rán mọ́ wọn, yá lọ kéwòn bí báyìí, yá lọ kéwòn bí báyìí, sáàfà báyìí ti dé, sétíà báyìí ti dé. Wọ́n sì lájọṣepọ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìlú kó tó wá di pé rọ́bítà, ẹni tó sì ṣe wàhálà tá a fi gbé rọ́bítà tó ní ìkalẹ̀, ẹni tó ṣe wàhálà tó pọ̀ jù tó sì mú àbá rẹ̀ wá pẹja ṣèkínní ní bàbá wa Sheikh Adam. Ṣùgbọ́n tí ń bẹ o, gbogbo àwọn àfáà ìlú kọ̀ọ̀kan níbẹ̀ sí, ṣùgbọ́n tí wọ́n wá kó gbogbo wọn pọ̀ pé kájọjọ́ kan tí dẹ̀ ń kọrin kájọ kan là wá ń ṣe ànlá, kájọ kan là wá ń sọ àlà, ẹ má jẹ́ wọ́n yà wá sọ́tọ̀ọ̀tọ̀, kájọ kan là wá ń ṣe. Bàbá Sheikh Adam ní Markaz Lágége. Gbogbo àwọn àfáà tí wọ́n bẹ ń gbà náà, bàbá wa Sheikh Adam hàn, bàbá wa Kamalidin hàn, àwọn àfáà tó tún jẹ́ àfáà fáwọn ń bẹ láyé ń gbà náà. Torí ìjọ táwọn náà dé dàgbà náà kọ́ wọ́n dé òkè díẹ̀díẹ̀ náà wọ́n ń gun àkàsọ̀. Báwọn àfáà kan bá ti ń lọ, àwọn kan mọ̀ bọ́ bẹ̀. Báwọn kan bá ti ń lọ sáfù, nígbà táwa náà wà ní kékeré, sáfù ẹ̀yìn lẹ́yìn láti bẹ̀rẹ̀ níbi ká máa ṣeré pa, táwa náà fi dé sáfù wájú lónìí. Nígbà tá a wà ní mítìn mọ́tàlá níjọ́ ìjẹta ọjọ́ Sunday, mo wá wo gbogbo àwọn èèyàn láwọn tó kù, mo wá ń wo àwọn àgbà ìjẹta àti tàná, mo wá ń wo gbogbo àwọn bàbá wa tó wá wà ń sáfù wájú lónìí tí ń jágbà lónìí, mo wá ń rẹ́rìn nínú pé ah, Allahu Akbar, àwọn èèyàn ti lọ, àwọn ọmọ náà fi ń rọ́pò. Nígbà wá pè mí náà máa bọ̀ wájú ẹ̀yẹ mi yìí náà lẹ́mi tó ṣe wípé àánà kúmù la ní gbójú òkè. Ṣùgbọ́n kíní kankan ń bẹ lọ́dọ̀ wa ni pé tá a bá ti pè pàdé gbogbo general àtàgbà àtọmọdé wa àjòkù. Bàbá wa àfàgbàlẹ̀ Ìbàdàn, bàbá wa mọ́tàlá, wọn máa ń sọ̀rọ̀ yín pé tá a bá ti wà nípàdé ẹnikẹ́ni lọ́lẹ́tọ̀ọ́ àti sọ̀rọ̀ o, ẹ sì gbọ́dọ̀ bú bó bá ṣe yé, bó bá ṣe lè sọ, kódà kó fìbínú sọ̀rọ̀, ẹ̀já gbọ́n tó bá wí. Báwọn bàbá ṣe kó ìlà wá sì ń lò dọ̀là. Èmi sì báwọn àgbàlagbà jókòó púpọ̀, ó jẹ́ ìmọ̀ sí àwọn àgbàlagbà, ó sì jẹ́ ìmọ̀ pé kò sí bómi tá à ń bùkátà ju ibi tí wọ́n ti bí mi lọ. Torí náà, ẹ̀yin àáfàá wa nílẹ̀ Yorùbá, tẹ́ ẹ bá gbọ́ pé ta lọ́lọ́run ó ń bú ànábì, ó ń bú Ọlọ́run Allah, ta lọ́lọ́run ò jẹ̀bi o. Olúwo ni ẹ kìlọ̀ fún kó má ba ìsìláàmù jẹ́ ńlẹ̀ Yorùbá. Ọba ni tolúwo ọba máa ń tọ́jọba lé lórí, kó forí àpèrè lẹ̀, kó bẹ̀rẹ̀ sí ní gbégbá wáàsí. A sì ń pe gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti ń sọ ọ̀rọ̀ yìí bó ṣe bẹ̀rẹ̀ nu ẹ̀wọ̀n tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá ní ìsìn náà, wọ́n tún ti ń para wọn. Ìtẹ́ fẹ́ kó wọlé Yorùbá ní Saudi tẹ̀sí fẹ́ torí ẹ̀ kú. Àwọn ti lé àlìkìyámọ̀, ọ̀nà rẹ̀ ó jìn, ilé ńláńlá ni wọ́n ń kọ́. Àwọn ètò ìṣúná 100 ọdún wọ́n ń ṣe wọ́n láyé torí dandan ní pariwo ayé ọ̀parẹ́, ayé ọ̀parẹ́.
Ayé ọ̀parẹ́, àwọn náà ti bẹ̀rẹ̀ sí ní yí ideology wọn padà pé bí ọba tiẹ̀ dé, Ọlọ́run tó ní ká gbádùn ayé, rọ́bà náà áàtì náà fi dúníyà àsánà tá a pé ẹja tiẹ̀ lu ayé ìbá ká ṣe dáadáa láyé kún ká tó wá lọ gbádùn ọ̀run. Àwọn àáfàá ti pe fóònù ní àràmù fún kí lẹ fẹ́ pè láràámù tán. Ẹ̀yin lẹ wá ń gbádùn fóònù ní ìsinyìí o, ẹ̀yin lẹ ń gbádùn fóònù, gbogbo nǹkan làràmù. Mo rí ẹnìkan tó sọ̀rọ̀ oníṣẹ̀ṣe ni, ó lẹ́yìn àáfàá àti pásítọ̀, kí lẹ fi ìmọ̀ yín ṣe? Àkọyẹ yín náà lẹ̀, kí lẹ́yìn náà fi ti yín ṣe? Yín táwọn bàbá wa ṣe mọ́ náà ni àtòníṣègùn àtolóẹ̀sìn ìbílẹ̀ àti mùsùlùmí àti kírísítẹ̀n ńlẹ̀ Yorùbá, ìdójútì gbogbo wa jọ jẹ́. Kí la fi ṣe? Wọ́n ní ẹni pásítọ̀ kan sọ̀rọ̀, wọ́n fẹ́ dá bàbá Professor Wande Abímbọ́lá University of Ife tí wọ́n fẹ́ dá inú bí sí, ká sì mú tẹkinọ́lọ́jì, ká mú mọ́ ìjìnlẹ̀ tí ń bẹ́nu fa ẹ jẹ́ wọn ó lówó. Gbogbo ìjọba ẹ ti dá Bible school lẹ̀ tí ilé eke ó lọ rẹpẹtẹ, aláàṣẹ báírò íǹkì íǹkì lásán. Ìbáwọn ìyá wa ń jọ àwọn tí ẹ ṣe tàdá tí wọ́n dẹ̀ mú ẹfọ́n àtàdẹ̀sọpọ́n làtà fi hàn jù. Kí là wá ṣe? Kí là wá ṣe? Kí là ṣe? Mo lọ jámíà, mo lọ gbá, mo lọ àwo, ìgbówó la fi ń gbà, mọ́tò la fi ń kó jọ, ilé la fi ń kó kí bí ẹyẹ ẹ̀gà, obìnrin la fi ń kó kí. Ìjà àjọ ilẹ̀ Yorùbá, ilẹ̀ àlàáfíà ni. Ẹ̀yin bàbá wa rọ́bítà, ẹ̀yin àgbààgbà ńlẹ̀ Yorùbá, ẹ bá Olúwo sọ̀rọ̀. Tólúwo ọ̀bá gbọ́, ẹ péjọba ìpínlẹ̀ Ọ̀ṣun sí i, torólúwo atóbi mọ̀ọ́sẹ̀ bá wí, adàgbàmọ́gbàmọ̀ràn ni. Àwa igi tá a bá sọ̀rọ̀, àwọn èèyàn ó pè wá sákìyèsí, á dẹ̀ yẹ̀ wò, ọ̀dà báyìí, ọ̀dà báyìí ni. À ń pe gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àfẹn tó lè dá wàhálà lẹ̀. Mùsùlùmí lèmi, bí ta lọ́lọ́run ṣe bẹ̀rẹ̀ sí ní gbé ànábì ṣépè, ó jó mi lára, ó jó mi lára gan-an. Tí sì ń gbé Allahu ṣépè, ó jó mi lára gan. Ṣùgbọ́n ọmọ ọ̀sán ní kó pọ́npọ́n báyà rẹ̀. Olúwo ni ẹ bá wí. Ẹ̀yin àáfàá, ẹ̀yin jẹ̀mọ́ àlìsúnà, Olúwo ni ẹ ṣe wáàsí fún. Gbogbo bẹ́ẹ̀ ṣe àìpò Olúwo kò tó bẹ́ẹ̀. Mọ́ máa ń sọ, tó o bá gbére ẹ pamọ́ páyé ọmọ rẹ ò lè gbére ẹ pamọ́ fọlọ́run. Ó dìgbà tó o bá kú tán, tá a bá wá rí kọ̀rọ̀ rẹ àti gbangba rẹ ẹ̀ ta ẹ̀. Mo máa ń sọ, ẹlòmíín bẹ, ẹ máa wò ó níwò pé ẹni rẹ ní Ọlọ́run ló ẹ mọ́ fẹ̀mí ara yín mọ́ nínú sọ́ọ̀tù Najim. Ọlọ́run ló lèmi mẹ́ni tó mọ́. Kì í ṣe ká mọ́ bó torí ara rẹ kú torí Ìsìláàmù, bọ́ọ̀bà wọná wọná mọ́ tán ara rẹ. Ìfẹ́ lọ́lọ́run fi bá ànábì lò, ìwà dáadáa lọ́lọ́run fi ròyìn ànábì. Ẹ wá wo nǹkan, Olúwo jáde lẹ́yìn kìíní ọdún kẹsàn-án ní wọ́n kọ́ àwọn ọmọ wẹ́rẹ́ wà á tòjọ́, wọ́n wá ń fún wọn lówó. Ẹ lọ kírun náà, bẹ́ẹ̀ bá kírun dé, wọ́n máa fún wọn lówó, wọ́n máa fún wọn lóúnjẹ. Àlìmọ́ńjìrì ilẹ̀ Haúsá ni, kò sínú àṣà. Ṣé Olúwo fi irú ẹ̀ bẹ́ẹ̀ lọ́n fọ́mọ tiẹ̀ náà kọ́mọ rẹ̀ ọmọ tó báwọn ìyóò jẹ́ bí skul tẹ́ ẹ kọ́ fún wọn. Tó bá ṣe pé lè kéwọ́n náà fẹ́ kọ́ ẹ kọ́ mọ́dúrásà gidi fún wọn. Ìgbẹ́ kọ́ àwọn ọmọ wa tó kẹ wá máa ya fídíò kẹ kọ́, ó jẹ́ nǹkan ìtìjú. Ṣebí gómìnà ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun, ó tàbùkù wo, ó tàbùkù Olúwo fún rẹ̀, ó tàbùkù ìpínlẹ̀ Ọ̀ṣun, ó tàbùkù ilẹ̀ Yorùbá. Àwa ẹsẹ̀ rádaràda bẹ́ẹ̀. Káwọn ọmọ wa wá tó àwọn ọmọ wẹ́wẹ́ tẹ́ ẹ fẹ́ dá àlìmọ́ńjìrì ilẹ̀ nípínlẹ̀ nílùú Ìwó ni àti nípínlẹ̀ Ọ̀ṣun. Kí ló dé? Kí lẹ fẹ́ fi máa kó àwọn ọmọ ẹ fẹ́ sọ àwọn ọmọ wa dó ń bára ní ìta ń bẹ lọ́hùn níbi tí ó ti ń burú lọ yìí, tí gbogbo ọmọ ti di olóṣó, tí gbogbo ọmọ ti di yahoo yahoo, ẹ tó fẹ́ la ojú àwọn ọmọ ẹ̀sìn tí ọ̀dà. Ó ti wá di pé tẹ́ ń bá wá lọ, tẹ́ ń bá ti wá rí ilé olówó mi àbẹ́lòmíì báyìí, wọ́n wà lọ́mọ tòsí. Olúwo fẹ́ gbèyú wọlé Yorùbá, ìṣe aráalẹ̀ Haúsá ló fẹ́ máa ṣe. Olúwo ẹ̀ sì forí àpèrè lẹ̀, ẹ kọrí sáré wá lójú ẹlòmíì. Ẹlòmíì ọmọ ní àkíní Ìsìláàmù ní a máa ṣàánú, àmọ́ ìwọ náà làánú sí àárí mi, ìwọ làánú sí àárí mi. Ká wá tó ká kó àwọn ọmọ wẹrẹ jọ, ẹ lọ sí skul, àwọn ọmọ ń bẹ, ẹ sanwó WAEC wọn. Tó ẹ pé lè kí ó lè fẹ́ dálẹ̀, ẹ dá standard one lẹ̀. Ọ̀tọ̀ ni ká ní prógámù fáwọn ọmọ ẹ̀ gbọ́dọ̀ o, ìjọ Children Day ni o, àbọ́jọ́ kan lọ́dún ni o, àbí ọjọ́ àwọn ògo wẹrẹ Olúwo ni o, ká pè wọ́n káwọn ọmọ ìwé ọ̀wọ́ aṣọ wá.
Ká bá wọn sọ̀rọ̀, kí wọ́n ṣeré ìdárayá, ká dáná oúnjẹ fún wọn ọ̀tọ̀. Ìgbà wa pè wọ́n wá tòbí àlùmọ́ńjìrì, ó tàbùkù rán wa, tàbùkù rán wa. Ẹ mọ̀, bàbá lolúwo jẹ́ fún mi. So nínú àwọn tó sì lè sòdodo ọ̀rọ̀ mo jẹ́. Ẹ bá sì ní pé à ń bú ni, ẹ̀kọ́ ọbẹ̀. Bẹ́ẹ̀ bá sì láàyìn ni ẹ̀kọ́ ọbẹ̀. Ìjọ tá a ti ń yìn ń kọ́, tó bá wá gba èébú, ẹ wá lọ wo ìjọ tá a ti ń yin Olúwo bọ̀, ẹ lọ yọ èébú ń kú ònú yíyìn rẹ̀, ẹ tó wo iye tí ó kù. Kí ló dé? Káwọ́ gbé òní Olúwo, ọ̀la Olúwo, kí ló dé? Sólúwo nìkan ní bẹ lọ́ba? Ṣé Ọlọ́fà yìí ṣe mùsùlùmí? Tọ́bọ̀ Ọ̀fà kìí ṣe mùsùlùmí? Àwùjalẹ̀ yìí ṣe mùsùlùmí? Kájọ ẹja wọ̀nà àlàáfíà ńlẹ̀ Yorùbá. Ẹ mọ̀jà ṣe tí ó dalẹ̀ Yorùbá rú, torí àìláṣọ lárùn pàká ó tó àpérò ọmọ eriwo. Jájọ gbàdìyẹ pé ayé òòṣà àtàkúnlẹ̀ bọ́ bàjẹ́. Sòtà lọ́lọ́ náà wá jáde ní ìṣe, ń gbé ànábì ṣépè, ó ń gbé kàbá ṣépè, ó ń gbọ́ Ọlọ́run ṣépè. Ṣé àìsẹ̀ ń gbé àwọn olóòṣà àti mùsùlùmí ẹ̀sẹ̀ jọ ń gbé papọ̀ lálàáfíà àti Christian? Ṣé àìsẹ̀ jọ ń gbé papọ̀? Bí wọn ò bá sí, ṣé wọ́n sọ fún yín pé idà ni wọ́n fi mú Ìsìláàmù wọ ilẹ̀ Yorùbá? Tà tó bẹ́ẹ̀, èwo ló tó bẹ́ẹ̀ nù yín? Àwọn mùjàhídìn yín bẹ́ẹ̀ ń pariwo Òṣogbo kọ́ la pa wọ́n rẹ́ sí. Ẹ rántí ogun Jálumi? Àwọn ọba tọ́jọba tẹ́ ń pè ní kèfèrí, tọ́jọba olóòṣà yìí náà, wọ́n fi àyè gbà wọn àáfàá kí wọ́n máa bọ̀, tí wọ́n sì ń tulẹ̀ fún wọn, tí wọ́n ń kọ́ mọ́sálásí sí. Ìlú tí wọ́n bá fi Kùránì pilẹ̀ rẹ̀ ńlẹ̀ Yorùbá, ẹ mú jáde, including Ìlọrin. Kò sí ìlú kan tí wọ́n fi Kùránì pilẹ̀ rẹ̀, ẹ mú jáde. Nígbà àkàrẹ kítọ̀ ọba àlejò ní Ifá tẹ́ fi tẹ̀lú kan, ìlú wo wọ́n fi Ifá tẹ̀? I'm a historian. Wọ́n èé fi Kùránì tẹ̀lú, wọ́n èé fi Ifá tẹ̀lú. Nígbà ìlú bá dúró tán ni wọ́n wá ń dá Ifá. Ìkan tá a fẹ́ lè rí ẹ̀rí rẹ̀ ilé ní ti Abẹ́òkúta. Nígbà wọ́n sì ń sọ ibo ní ká lọ sí ẹ lọ buye ìpẹ̀ wá ni wọ́n wá dá Ifá lórí ìlú mẹ́tẹ̀ẹ̀ta. Ifá yìí tí wọ́n dá ń bàdàn, tí wọ́n fi kú òun bàdàn, obì ni wọ́n dà, obì àbòsílẹ̀ yìí tí ọ̀yàn tó di èyí àrà, èyí àrà tó fi yàn. Ṣùgbọ́n pé wọ́n wá fifá tẹ ìlú kan nípìnlẹ̀, ìtàn ń dùn là ń sọ ọ́. Bí bá ń bẹ rí ní jọ̀njọ̀n, kìí ṣe tàwọn ìlú ìsìn tẹ́ ń rí. Ìlú kan tẹ́mi ò lè jiyàn rẹ̀ náà l'Abẹ́òkúta. Nígbà wọn ni wọ́n lọ bu ìpẹ́ ọ̀nà mẹ́ta, wọ́n lọ bà tí wọ́n sì wáá dá tí wọ́n lé ọ̀tán pé ibi orí oko tókò ìbẹ̀rẹ̀ já lọ. Ìjà jọ ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Ẹ̀jẹ̀ lẹ́sìn ìbílẹ̀ ó ṣẹ̀sìn ìbílẹ̀ rẹ̀, ẹ̀jẹ̀ ní Islam ó ṣe Islam ẹ̀, kí Christian ó ṣe Christianity rẹ̀, ká lè wà lálàáfíà. Kò tọ́ sẹ́nu ọba kọbọ ọmọ kọ̀ǹdẹ́mù ẹ̀sìn kan. Ìwọ ni bàbá fún wa. Tọ́ ọba lọ́ọ̀ fẹ́ wọn, tí ọba eégún ìlú bá sì lóhùn ó jó láàfin, irú tí gómìnà ṣe é jọ sí, tọ́ba di pé bàbá mi bọ́ta àpò ọdún oníṣẹ̀ṣe làwa náà. Àṣé kábíyèsí Olúwo bẹ̀rù mùdùmúdù ọba tí wọ́n ń jẹ ju Ọlọ́run lọ lọ́dún tó lọ. Àwọn èèyàn gbé fídíò lọ́dọọdún yìí kọ́ ọdún tó lọ ni. Èmi ni mo bá kábíyèsí play, ọjà mi blọ́ọ̀kì lórí WhatsApp ní pípì pé bọ́lí kájọ. Àlàáfíà ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Àfẹ́kẹ́ gbégbékúgbé wọlé Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ ọba ní tí wọ́n jẹ ni wọ́n sì ń wá. Ẹjẹ́ àmọ́ òun tọ́ba tí ọba jẹ ní ìsìn, ẹjẹ́ àkọ́kọ́ máa fálù wọn. Ilé iṣẹ́ wo ló ní tó ò ní case ní EFCC, tó ò lọ ẹ̀wọ̀n rí? Lẹ́yìn ìgbà náà wà lọ sí ẹ rí i pé gómìnà Ajímọ̀bí sọ pé ẹni tí ọba ti jọba, wọ́n máa ṣàyẹ̀wò fún wọn. Tó ò mọ gbòógì olóró rí? Tó ò máa mu gbó ugbó ugbó, tó ò máa wégbó nú pálásì tá a máa rí ọ? Kò lè tán lára wèrè kọ́ mọ́ kó páyà ní òmú mọ́ ẹ bá débẹ̀.
Lẹ́yìn èèyàn, ẹ ṣàyẹ̀wò ọpọlọ. Sí ọ̀lẹ́ ẹ̀wọ̀n rí, sí ọ̀lẹ́jọ́ nílùú òyìnbó, sí ọ̀lẹ́jọ́ nílẹ̀. Iléeṣẹ́ wo ló ní kó tó jọba? Ìwọ tó lọ fẹ́ jọba, èló lòún rí? Tí èsì pé torí pé àdùnràndùn ayé tó ń wá lọ́wọ́ a máa 41 lọ́mọ 19 orí wa torí owó Saudi. Mọ̀ ṣe o. Àfi bí mo lọ, àfi bí mo lọ, àfi bí mo lọ, àfi bí mo lọ, ilẹ̀ Yorùbá ọmọ ni torí mi bàjẹ́ o. Kódà tí mo bá tún lọ, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ láéláé. Pẹ̀lú ògo Ọlọ́run, mo fẹ́ bẹ̀rẹ̀ ìtàn ńlá tí mo ti ń pariwo rẹ̀, ìtàn ogun Kírìjì. Ìtàn yìí yóò pẹ́, Ọlọ́run sì fún wa ṣe. Yóò pẹ́, Ọlọ́run sì fún wa ṣe. Yóò fẹ́ gbà wá tó ọdún kan, Ọlọ́run fún wa ṣe. Yóò sì ná wa lówó. Ẹ̀rí gbà mo sọ ní ọdún tó lọ, ní yóò ná wa níbi almost ₦20 million. Ìtàn ogun Kírìjì. Ẹ̀yin náà rí bàbá bẹ̀rẹ̀ tá a sọ ìta sọ nu stúdíò wa, ìta lọ sáwọn ibi àyè tó ọ̀rọ̀ ti ṣẹlẹ̀, tá a sọ gbé bẹ̀ láti sọ. Ìyá wa kan ti fún wa ní ₦1 million. Dókítà níyà wa yìí, Dókítà Riscott lórílẹ̀‐èdè Amẹ́ríkà, wọ́n fún wa ní ₦1 million. Ó wà nílẹ̀ fún ìtàn ogun Kírìjì. Ó kù 19 million. Ìtàn tá ẹ̀rí pé owó epo jẹ̀ tó ti wá wọ́n báyìí. Ìtàn ogun Kírìjì ọ̀yẹ̀ká sọ pé bá a ṣe parí ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n ìní òjò ogun Kírìjì ó lè yé wa. Àwa tá a bá ti wo ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n, ó wà lórí Facebook, ó wà lórí YouTube, Ìtàn Yorùbá, ká lọ wò episode 1 to 18. Ṣùgbọ́n ogun Kírìjì, ìtàn tó gùn ni o. Ìtàn ogun Kírìjì gùn o. Àtàbá fẹ́ dá sí ìtàn ogun Kírìjì, ẹ ti mọ àkáǹtì wa, ẹja máa dá sí i. Ká bẹ̀rẹ̀ ìtàn ogun Kírìjì. GTB náà láálò, GTB Bank wa náà láálò. Iná ní Elijah Abbas níbẹ̀ lórí ní 0725943605. Ìwọ ní 500, ₦500 rẹ owó ni. ₦500 èèyàn 10 oníye tó jẹ́, ₦500 èèyàn 100 oníye tó jẹ́. GTB Bank náà ní 0725943605, GTB Bank, Laji Abbas ní bẹ́ẹ̀. Ìtàn ogun Kírìjì la pè ní ìtàn ogun Èkìtì parapọ̀, ogun tó gba gbogbo ilẹ̀ Yorùbá ní ọdún 16, 16 years. Ah, Ọlọ́run fún mi ní àlàáfíà ara kí n lè sọ̀tàn ogun Kírìjì. Mo sì bẹ́ẹ̀ lọ́kọ́ fún mi ní làákàyè tá a fi tó bá a ṣe ń tún bọ̀. Á pàdé pẹ̀lú ògo Ọlọ́run. Á ti bẹ̀rẹ̀ náà nu ìtàn tá a fẹ́ bẹ̀rẹ̀ nu. À ń retí. A dúpẹ́ lọ́wọ́ àwọn ìyá wa tán ti gbé jọ́tà ti kọ́kọ́ sọ ìyá wa ẹni àwọn làwọn ọ̀kọ́ bá wa dá sí. Wọ́n fún wa ní ₦1 million ńgbà náà. Nígbà tá a wò kó tó di pé ọ̀rọ̀ epo tó wọ́n ṣe gbogbo ẹ̀, torí á lọ káàkiri o, gbogbo ẹ̀ náà la fi hàn wá o. Á sì dọ́dọ̀ àwọn ọba wa, á dọ̀dọ̀ lórí ọ̀tàn ogun Kírìjì, á sọ̀tàn ogun Kírìjì, á sọ̀tàn ogun Kírìjì, ìtàn ńlá, ìtàn ìjayà. Ẹ sáà rántí ibi tá a parí ogun Ọ̀tẹ̀fọ̀n sí. Lẹ́yìn ogun Ọ̀tẹ̀fọ̀n, ṣe é rántí pé Olúyọ̀lé òun bẹ́ ń lé, wọ́n fẹ́ dolórí ẹgbẹ́, kò jó lè lọ. Ẹ gbọ́ nǹkan lógun Kírìjì, ẹ gbọ́ nǹkan lógun Kírìjì. Alẹ́lájà Abbas lórúkọ mi, òbòrìnbòrìn dáná ìtàn sí jù, dáná ìtàn sí gbogbo àbójú tó lé. Èmi àmọ́ wípé ìtàn gbogbo ojú mi lọ títí ìgbà tá a tó pàdé. Ejò kò ní rọ́ọ̀lù wèrè pè láyè kó dúró. Ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ pápá ìwọ lùnà, asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ bodò òkun ẹ̀ kò mú wẹ̀.